Torí wípé mo máa ń sábà sọ fún àwọn èèyàn pé tó bá ti gbógun tàmádíà, má tọrọ ẹ̀ jẹ. Ahmadiyya kọ́ lọ̀tá ẹ̀, torí pé tèmi àti ẹ bá padà jọ sọ̀rọ̀, tí n bá bí ẹ léèrè pé kí ni ìtumọ̀ ogun tó ń gbé kọ Ahmadiyya, tó bá ti ṣàlàyé fún mi, màá fìdí ẹ̀ múlẹ̀ fún ẹ pé Ahmadiyya kọ́ lọ̀tá ẹ̀, Muhammad lọ̀tá ẹ̀. Torí pé nítorí mi lọ́gbọ́n àwọn àdìsọ yẹn, màá wá síbi tí Muhammad ti sọrú ẹ̀, àbí nítorí ló ṣe yẹn, màá wá síbi tí Ànábì ti ṣerú ẹ̀. At the end of it all, wọ́n á padà rí pé àṣé Ghulam Ahmad kọ́ lọ̀tá ẹ̀, àṣé Muhammad gan lọ̀tá ẹ̀.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ní Mahdi ń bọ̀, àwọn ilẹ̀ bá bù. Ghulam Ahmad ní ṣe nǹkan kan àfi tẹ́ ẹ bá rí lákọọ́lẹ̀ pàdé bí ṣe. Gbogbo ẹ̀sùn tẹ́ ẹ bá láyé lọ́gbọ́n wá, gbogbo tó bá wù kẹ́ ẹ sọ láyé, èmi á máa fìdí ẹ̀ múlẹ̀ fún yín, àti gbogbo ìjọ Ahmadiyya á máa fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé kò sí ìgbésẹ̀ kan láyé tí Ghulam Ahmad gbé alayhi salam tẹ́ ẹ̀ ní bá nínú súnà àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti gbé, àfi tó bá wù yín kẹ́ ẹ máa purọ́, kẹ́ ẹ máa máta máta mọ̀.
Ṣé Ghulam gbádùn? Ẹ máa bá mi ká lọ lẹ́ẹ̀kan sí. Nínú story number 244 nínú tírà Siratul Mahdi tí ọmọ Ghulam Ahmad fúnra rẹ̀ fi ọwọ́ rẹ̀ kọ, ó ní bisimilahi rahman rahim, hadasatni walidati, ó ní ìyá mi tí í ṣe ìyàwó Ghulam Ahmad, ummul mu'minina nìyẹn, la radiyallahu anha, ó ní kana hadratuhu alayhi salam, ó ní ìyá òun ó sọ fún òun wípé Ghulam Ahmad yaqul, ó ní bàbá rẹ̀ sọ pé, ìyẹn bàbá yín tí í ṣe Ghulam Ahmad, Prophet Ghulam, ó ló sọ pé lamma kuntu tiflan, nígbà tí mo wà ní kékeré, qala li ba'dul atfal, àwọn ọmọ kan sọ fún mi náà, àwọn ọmọdé, àwọn ẹlẹgbẹ́ mi tájọ ń ṣeré, idhhab ila baytika wajlib sukaron. Ó láwọn ọmọdé yòókù sọ fún òun wípé lọ sílé yín kí wọ́n lọ mú ṣúgà wá, jẹ́ ká lá ṣúgà. Faji'tul bayta wa mala'tu juyubi bisukaril mawjudi fi ahadil awani duna an as'ala ahadan. Ghulam ní mo bá wọnú ilé lọ, mo bá lọ kó ṣúgà sápò mi. Ó ní mo bá kó àwọn ṣúgà tí mo rí, mo kó sápò mi, mi ì jẹ́ kẹ́nìkan kan mọ̀. Subhanallah. Kò ṣe kí ni, òun ò sọ fẹ́nìkan kan pé tóun wá mú lé ní, òun ṣàkó ṣúgà tó wà nílé, òun kó sínú àpò òun, àpò òun kún kẹ́kẹ́kẹ́. Wa baynama kuntu fi tariqi ilayhim safaftu hafnatan minhu. Lójú ọ̀nà látara ọ̀kánjúwà tó dààmú Ghulam Ahmad kó tó di kó dọ́dọ̀ àwọn ọmọ yòókù, ó ní lòun bá gbé ṣúgà kan mi, òun bá kó àwọn kan mi nínú àwọn ṣúgà yẹn, òun rọ mi. Wa anaitu kasiran, ó ní lòun ò bá lè mí dáadáa mọ́ tó bá kó nira báwọn. Wa araftu fima ba'd anna alladhi i'tabartuhu sukkaran abyada wa mala'tu bihi juyubi lam yakun illa milhan mashuqa. Ó ní lòun padà wá mọ̀ wípé ah, n tóun kì sọ́nà fún tóun bẹ̀rẹ̀ sí ní kó jẹ tóun rọ mi yẹn, ó lóun ò mọ̀ ní, òun ò mọ̀ wípé iyọ̀ ni, iyọ̀ tí wọ́n ti lọ̀ tó wá rí lúbúlúbú bíi ṣúgà. Allahul musta'an. Iyọ̀ jọ ṣúgà báyẹn yẹn máa yá wa. Àti bí bó ṣe lò gbá kékeré ẹ̀, àwọn ọmọ kéékèèké wọ́n ní kó lọ mú ṣúgà wá ńlé, ó lọ ń jí ṣúgà kó sápò. Ànábì ń kó ṣúgà sápò, ànábì Ghulam ni o. Ànábì jí ṣúgà kó sápò, kò jẹ́ káwọn aráalé wọn mọ̀. Kì í wá ṣe ṣúgà Ọlọ́run wá mú, kì í ṣe ṣúgà, iyọ̀ ló rọ́ sápò, ó wá kó yẹn mì, òyìn wá di lọ́nà ọ̀fun, ó wá ranjú, ojú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣomi. Wallahu al-musta'an, wallahu al-musta'an. Ṣé irú èèyàn tó bá rí báyìí láti kékeré yẹn máa yá wa? Fala wa rabbika la yu'minun hatta yuhakkimuka fima shajara bainahum. Jẹ́rú ẹni bẹ́ẹ̀ njó lẹ́tọ̀ọ́ kó gbé rẹ̀ síta kó wá sọ fáwọn mùsùlùmí pé à, ẹ̀yin èèyàn, Ọlọ́run rán mi sí yín o, gbogbo yín pátápátá, ọba mi ní ẹ tẹ̀lé mi. Ẹni tí ò bá wá tẹ̀lé mi nínú yín, à, òun tọ̀hún yẹn yóò jẹ ìyálà ìyá ìyà kèfèrí ni, yóò sì wọ iná tó bá di lálùkìyàmá. Ǹjẹ́ rú Ghulam Ahmad lẹ́tọ̀ọ́ sí irú ipò yẹn? Kó ní Ọlọ́run rán òun sí gbogbo ayé, kóun sọ fún wa wípé gbogbo wa ní láti tẹ̀lé òun. Ṣerú eléyìí, ìgbà tó pọlọ yẹn bá ti kú láti kékeré, tí ò jáfáfá, tí yóò máa yàtọ̀ láàrin ṣúgà àti iyọ̀, tó wá rọ́yọ̀ sápò, tó tún bẹ̀rẹ̀ sí ní jíjẹ lójú ọ̀nà, ó jí kó lé náà ni, ó tún jí ilá lójú ọ̀nà kó tó kó dọ́dọ̀ àwọn ọmọ yòókù. Mo lérò pé kò ní ìdíkà wulẹ̀ comment lórí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ka story yẹn, story number 244 nínú tírà Siratul Mahdi, kẹ́ wo kí ni comment ọmọ Ghulam Ahmad. Àṣé wọ́n pààrọ̀ agolo ṣúgà pẹ̀lú agolo iyọ̀ síra wọn ni Ghulam Ahmad ló bá kó iyọ̀ sápò, ló tún wá ń kó iyọ̀ jẹ tíyẹn fi fún un lọ́rùn. Ẹ dákun, ṣé tíyẹn bá fi iyọ̀ sẹ́nu tó ra taste iyọ̀ níwọ̀nba, ṣé yàn ní mọ̀ pé iyọ̀ lélẹ́yìí? Kó wá sọ pé òun rọ mi sọ́nà ọ̀fun títí ìyẹn fi fún un lọ́rùn, ó fi wá ranjú. Irú èèyàn tí Ghulam Ahmad jẹ láti kékeré, òun náà lẹ́gbọ́n yẹn.
وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين.